I pray God will give Asiwaju the courage to
Yorùbá Nation ti dé o, ó ti dé. Odùduwà, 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà, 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé kọkùnrin jẹ o, onílé gbé pẹ̀lú àlejò, kọ́mọdé gbé kágbàlagbà gbé, ìtura bá lè dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí, ó máa ṣojú ẹ̀mí wa o. Gbogbo Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London dé Amẹ́ríkà, Canada títí dé Germany, all over the world, gbogbo ọmọ Yorùbá o. Kẹsàn-án ká gbé lárugẹ. Odùduwà, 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 Yorùbá Nation ti dé o. Odùduwà, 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà, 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Bàbá rẹ̀ ní lérí lẹ́ka o, tó sọ pé kò ní ṣe é ṣe o. Ogun ọ̀run wá ló wọ́n bolẹ̀ bámbám, Ọlọ́run Olódùmarè yá máa gbòmìnira. Gbogbo ẹni tó wà nídìí ọ̀tẹ̀ àti gbogbo ẹni tó wà nídìí àbòsí, ẹ jáwọ́ ń pè ké má bàa jìyà. Òmìnira ti dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Òjò ti ń pagún bọ̀ ṣe bọ́jọ́ ti pẹ́. Níbo lẹ fojú sí nígbà tí Yorùbá ń jìyà o? Tọmọ ẹlẹ́ran wá dé gungun ẹran. Tọmọ aláṣọ wá dẹni tó wá kìsà o. Ah, ìwà bàjẹ́ tó ń fẹ́ wù yẹn, kò jẹ́ jáwọ́ ń bẹ̀ kó má bàa kàbùkù. Odùduwà, Odùduwà o, Odùduwà, ó máa dé bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ́ ṣe ti gbọ́. Odùduwà, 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 Yorùbá Nation ti dé o. Odùduwà, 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 òmìnira fún tẹrú tọmọ. Odùduwà, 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 ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ó yá, ilé ti yá, gbogbo ọmọ Odùduwà. Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà.
Power.
Ilé ti yá o.
Ilé kọ̀ọ̀kan kàgbé ìyàwó ìdájọ́ ló sùn.
Gbogbo ọmọ Odùduwà yọ.
Ilé yá.
Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà. Ewúrẹ́ bá jẹ lọ.
Ewúrẹ́ bá jẹ lọ yóò padà wálé.
Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà.
Àgùntàn jẹjẹjẹ yóò padà wálé.
Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà.
Ìyàwó ẹ̀ka ò ní jọjọ lóṣù èèwọ̀ ni.
Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà.
Ẹ ti lé wa lélẹ́lẹ́ àti wá kò bí báyìí. Aláàṣẹ mọ́ kò sí ìjà mbẹ́.
Ilé ti yá, gbogbo ọmọ Odùduwà. Ó yá, ilé ti yá.
Ẹlẹ́ẹ̀ní gbà àwa aláàgá sọ wípé irọ́ lẹ pa.
Ilé ti yá o.
Àgbẹ̀ kan ò rokoroko kó gbàgbélé.
Àgbẹ̀ kan ò lè rókórókó.
Báwa.
Àwa ò ní
Àní jà, àní jà. Ọgbọ́n ń bẹ nú, ìmọ̀ ń bẹ ń kù.
Ẹ ṣera yín lọ́kàn, ilé ti yá, gbogbo ọmọ Odùduwà. Yorùbá Nation dé o, ire dé o.
Gbogbo ara ní ṣẹfúnṣẹfún fẹ́ ṣàjẹ́ o. Gbogbo bí o bá kọjú sí lónìí, ojú rẹ ló mọ́ gbogbo yín pátápátá. Ilẹ̀ burúkú ò ní mọ́ ọ tọmọtọmọ. Ó kọ́ mi ò yí padà. Bàbá àròpọ̀rẹ́, ó sì lè pè mí lárákùnrin àròpọ̀rẹ́. Kí mo wá ṣe lónìí? Ọ̀pọ̀lọpọ̀ ní àìréwú lọ́sàn-án, ọ̀ka ńlá ni. Èèmọ̀ wọ̀lú Yorùbá o, ẹ gbà wá, ẹ ké gbàjarè sọ́ba, ẹ ké gbàjarè síjòyè, ẹ ké gbàjarè sóyúnú, ẹ ké gbàjarè sáàṣẹ ẹbí, ẹ ké gbàjarè sólógun, ẹ ké gbàjarè sáwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ bá ń ké gbàjarè sáwọn alágbára tí wọ́n gbàgbà pamọ́, tó jẹ́ wípé agbára tiẹ̀ òfin máa ń dọkọ̀ nù ni, agbára tiẹ̀ òfin máa ń doyún jẹ́, agbára tiẹ̀ ò kì í jẹ́ kéèyàn réwèé ìlú gbèlú gbà, àbágbà tiẹ̀ oko olóko ló máa ń dòjòlá tó máa ń wọ́ wuruwu nínú rẹ̀, oko olóko ò ní jẹ́ òso. Agbára tí ń bẹ́nu rẹ̀ ò alábàjọ, gbogbo ọ̀nà tí ń bẹ́lẹ̀ Yorùbá ò jẹ́ kí wọ́n réjú ráyè ṣe é. Kábíyèsí, agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀, agbára senator ló ní, tàbágbára alága àbílẹ̀, tàbágbára ààrẹ orílẹ̀-èdè, tàbágbára ìgbìmọ̀ aṣòfin, agbára kágbára tó wù kó ní, bóyá spiritual tàbí ìta àfojúrí, yóò mọ rókè lọ́kàn rẹ̀. Ìmọ̀ ti wọ̀lú Yorùbá. Kí mo rí tí mo wá rọ́bẹ̀ tí mo sọ wípé kí ni ń ṣe mí, mò ń bọ̀, kí ló fà mí tí mo wá nísìnyìí? N ò ní gbà yín ní ìṣẹ́jú tó pọ̀, ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, bó bá ṣe rí lójú yín ní ká ẹ sọ. Ẹ fi comment kalẹ̀. Ní tí mo fẹ́ fi hàn wá yìí, bó bá ṣe rí lójú yín ní ká ẹ sọ. Ṣé Yorùbá gọ̀, wọ́n fẹnu họra ni? Èmi ò ní dájọ́, èmi ò ní sọ ohunkóhun. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀, a jẹ́ pé kinní kan bẹ tá à ń pè ní tolerance. Ìyẹn ni wípé ó ti wá sọ wá dìdàkudà lójú tèmi. N ò ní kẹ́nikẹ́ni ó máa jà, n ò sì ní kẹ́nikẹ́ni kó bínú. Ṣé àmọ́ pé ọmọlúwàbí, ẹ máa bọ́ ọmọlúwàbí yín lọ ibi tí ó sì yín dé òní ń bọ̀ òun. Ìyá mi Christiana Bámidélé, ẹ ò ní dààmú, ẹ ò ní rí kú ọmọ he o. Ṣé ẹ̀ ń ṣàmì ni àbẹ́ ń sùn? Bàbá mi Abubakar Ọlálékan Abdulsalami, ìjì burúkú ò ní wọlé yín. Ismail Rasheed, ojú rẹ ló mọ yín o, ẹ ò ní ṣubú dànù lágbára lọ́wọ́ Olódùmarè. Ọfà ayé ò ní ba gbogbo wa lágbára Ọlọ́run. Ẹ gbọ́, ẹ wò ó, ní tí mo mú wá ó ṣe mí láàánú, omi sì ń bọ́ lójú mi. Ẹ máa gbọ́ ohun tárákùnrin yìí sọ.
Now, nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí láago sọ báyìí nísìn? Ẹ bá ń wago. This around after 2.
2:20.
2:21. 2:21 òru ni lánàá. Wọ́n wá sóko, gbogbo kó wọ́n bàjẹ́ tán, wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn, à ń ṣọ́ wọn. Nígbà tá a gbọ́ mú màálù, bó ṣe kófìrí wa ló sá.
Bilingual. Yeah.
Now we met our car. The cows came to our farm by 1 a.m., 1:30 a.m., 1:30 a.m. in the midnight, and we pursued them from our farm till we get to their residence. These are the cows. Oh yeah, turn us down, and these are the owner of the cows. We've alerted them and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause a big problem for them. Kí ló dé? We be borrow money, millions of naira. Wọ́n máa, they be devouring it in the night. In the afternoon, we don't have any rest. A lè sùn lọ́sàn-án, a lè sùn lóru.
Bilateral.
Now, nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí.
Àwọn ọmọ Ìgbò, gbogbo ayé jẹjẹjẹjẹjẹ jẹjẹjẹjẹjẹ jẹjẹjẹjẹjẹ.
Kí ló dé tẹ̀ ń fi inúnibíni ṣe tiyín? Ọkùnrin tó sọ̀rọ̀ lòun lọ yá mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ní báǹkì. Sure. It is 1 a.m. in our cow, in our farm. We cannot sleep at night. We cannot sleep at afternoon. Ṣé Bọ́lá Ahmed Tinubu èyí tó kọ́mọ tiẹ̀ tó kó wọn sòdí lọ sí Qatar láì ṣe pé wọ́n pẹ̀lú àwọn tí ń ṣèjọba, ṣé àwọn ni kó wá gbà ọ́ lẹ̀? Ṣíọ̀. Yorùbá a ṣe gọ̀búkú báyìí. Òyìnbó là ń gbọ́ lẹ́nu bàbá ó yáwó lọ́wọ́ báǹkì. Ṣíọ̀. Àwítán ẹ máa pẹ́ lágbàá. Àyìn. Bàbá, ṣẹ́sìn àjòjì ló wá sọ yín di rádaràdá ńlẹ̀ Yorùbá tó yìí? Àbí kí ni ká ti pe ti Yorùbá o? Ṣíọ̀. Àyìn. Mo rí fọ́nrán kan jò ní. Wọ́n ń da bánájìtù, wọ́n ń dà bo màálù, màálù sì ń gbọ́n tààbọ̀n dànù yẹ̀rẹ̀yẹ̀rẹ̀ yẹ̀rẹ̀yẹ̀rẹ̀. Àbẹ́ẹ̀ rí i, ṣé ń fi hàn yín? Wọ́n dàbọ̀n bo màálù, ó sì ń gbà tààbọ̀n dànù. Ẹ bá pẹ́ Fúlàní olóògùn. Ṣíọ̀. 1 a.m. a lè sùn lóru. Ojú yín já. Ìgbà tá a bọ́ọ̀dẹ ní gbogbo ilẹ̀ àgbáńlá ayé, mi ò ríran tó ṣe rálì lẹ́ẹ̀kan náà. Ìran Yorùbá mo rírí. Aláàṣemọ́. Ìgbà tí wọ́n wá dáná sunlé Sunday, ńṣe lẹ ń bẹ lórí báńkọ́nì tẹ́ ń ṣe ṣíọ̀ sí a. Sunday ti kán lẹ́sẹ̀, ó ti kán lápá. Ìgbà tí ó yẹ kẹ́ ẹ lọ ṣùgbà Sunday Ìgbòho tá a pẹjọ́ sílùú Ìbàdàn, àárí yín gbà náà. Ẹ wá náà ti ká yín mọ́lẹ̀ láago 1 òru. Ẹ wá ń gbé tọ́ọ̀ṣì láìtì ṣíọ̀. Níbi táwọn ẹgbẹ́ yín ọmọ Ìgbò tí wọ́n ti ń dákọ́ fún wọn. Ẹ wá gọ̀, ẹ wá fẹnu họra. Òòka àmúdó ń bẹ lọ́wọ́ yín. Òòka kọ́lọ́mù gbọ́mọ́nú kó mọ̀ lè rọ́mọ bí. Mọ́gùn ọwọ́ yín ló pẹ̀kun sí. Ṣùgbọ́n ẹ̀ ní mọ́gùn màálù lọ́wọ́. Ẹ̀yin kinní kan ẹgẹẹgẹ yìí sì pera ní Yorùbá ṣíọ̀. Ẹlòmíín ní pásítọ̀ òun ti sọ wípé agbára tí baba ńlá baba ńlá baba òun ń lò kóun ó lọ dáná sun. Ọgọ̀ dìdìrìn ni ọ́. Bóyá ló lè gbọ́n tólódùmarè padà wá sílé ayé lẹ́ẹ̀kejì. Tìyín mọ̀ rí o. Ńgbà Pétérù tó yọ̀dà nú àkọ̀, Bíbélì rèé, ó yọ̀dà nú àkọ̀, ó sì bẹ́ etí ẹnìkan bọ́lẹ̀ ẹ̀bàì. Jésù Olúwa aláàánú sì mú etí. Pétérù ẹ má fi dà pààyàn, á fi dà pa á ni, ló bá métí mélétí bá a ti kà á nù. Ṣùgbọ́n kinní kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó yà mí lẹ́nu pọ̀. Ẹni tó sọ pé kí Pétérù má fi dà pààyàn, idà láà fi tẹni tó bá pààyàn. Ẹ lísìn sí tí mo fẹ́ sọ o. Torí ẹ̀yin Bible scholar tẹ́ ẹ gbóná yanranyanran, ẹ̀yin pàìtọ̀, ẹ̀yin àlùjànnú pàìtọ̀, ẹ̀yin wòlíì tẹ́ ẹ gbóná gan, tẹ́ ẹ máa ń dalé onílérú, ikú lẹ máa ń rí, ẹ kì í rà láfíà ń lù ú.
Sí ọ. Àbí mo parọ́ mọ́ yín ni? Ìwé Àìsáyà ti sọ tiyín tán. Ẹ̀ ń bá kó sọ́wọ́ yín ó rọ̀ràn. Ìran burúkú, ìyá rẹ ní í ṣe ọ́, bàbá rẹ ló fi ọ́ pàkàtà. Sí ọ. Àwọn Fúlàní ló rọ̀gbà yín yíká tí wọ́n ń gbé yín nínú ìṣọ́ òru ẹ̀rí yẹn. Káàṣà! Àṣírí yín wá tú po. Jẹ́ máa bá a bọ̀. Bọ́ ọ̀ bá tí ì like ètò yìí, a jẹ́ pé ò fẹ́ràn ọmọ Yorùbá nù. N ò bú ọ, ṣùgbọ́n fi ránṣẹ́ sọ̀tá rẹ kọ́tá rẹ bá mọ̀ pé dandan tàìdán ilé ti tó lọ. Jésù Olúwa bá métí, ó bá fi sí etí elétí, ó wá sọ gbólóhùn kan fún Pétérù. Ó ní ti idà rẹ sínú àkọ̀ tí padà, kò ní ó ju dàdànù níbi tí wọ́n gọ̀ tó. Ó ní kó tọ́jú ẹ̀ torí pé ó mọ̀ pé jọ̀kan ìjọ̀kan the sword will be useful for that particular guy if I am not more. Ìwọ wá lọ Júdà àwọn bàbá ńlá tí bàbá tiẹ̀, ó lọ kó wọn dànù. Ó rí wípé màlúù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú yín ni o. Sí ọ. Tẹ́yì jẹ́ pé àwọn baba ńlá wa ìtọ̀ lásán bí wọ́n bá tọ̀ síbì kan, béèyàn bá wá fẹ́ràn jókòó níbi tí ó tọ̀ sí, ayé òǹtọ̀ ń bàjẹ́. Ẹ gbọ́ tìdànrè, ẹ gbọ́ tibì kan lẹ́kìtì, bóyá wọ́n tiẹ̀ ti wá gbẹ̀bọ̀dẹ̀, a ò rírú ẹ̀ mọ́. Àrá sán pa gbogbo àwọn màálùú ńgbà tó jẹ́ pé n tí ń bẹ lọ́wọ́ rẹ, ó ti fẹ̀sìn àjèjì gbà wọ́n dànù. Ojú mi báyìí wọ́n fi ṣètàn pa fún mi. Àwọn bàbá wòlíì àtijọ́ tàwa bá rìn, òjò fẹ́ rọ̀, mo n ò ṣe ọmọ àgbékọ̀rùn roko. Wọ́n sì mú Bíbélì, wọ́n sì ṣí i kalẹ̀ báyìí. Wọ́n kàn ṣí i ni. Káre bàbá, kọ́lọ́hún ó fọ̀run kẹ́ bàbá wòlíì. Ó ní ìjẹ́ ẹ ní kándù kan ń bẹ̀ ń. A bá fa kándù yọ, a bá fún bàbá. Bàbá fi Bíbélì pojú wa dà. Ó bá gbé Bíbélì sójú ọ̀run. Bàbá wa ń sọ nǹkan wúyẹ́wúyẹ́, kò ka Bíbélì. Ẹ taná sí kándù fún mi. Bàbá sọ nǹkan wúyẹ́wúyẹ́, òjò ń fò lọ fíá. A fẹ́ ṣe kókùú mọ́sùn jọ́nà. Lẹ́yìn kìíní ẹgẹẹgẹ tí màlúù wá ń dà yín láàmú, àwọn ọmọ tí ń da màlúù tá à pọ́mọ 20 ọdún, tí wọn ò pọ́mọ ọdún 25. Ẹ̀yin kìíní jàtijàti ẹranko orí ìrẹsì yìí. Àwọn wá ń fi màálùú jẹ nǹkan tẹ́ ẹ lọ yáwó báǹkì. Ẹ sì láwọn bàbá bàbá ní gbogbo agbègbè yín. Ẹ wá lẹ́ẹ̀ lè sùn lọ́sàn-án. Ṣé ọmọ Adéyẹmọ ni ó ti Germany wá wá gbèjà yín? Ṣíọ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo yín lẹ́ jẹ breakfast pátá. Ngbà ń kígbe jọ́sí, ẹni ká mórí wá ká mọ́rùn wá. Ẹ wá wo ìránṣẹ́ Ọlọ́run. Bọ̀dá mi dáadáa, ẹ gbọ́ nǹkan tí bọ̀dá mi sọ, ọmọ Ìdànrè, àwa Oǹdó àkẹrẹ, gbogbo ọmọ Yorùbá òkẹrẹ, ẹ gbọ́ nǹkan tọmọkùnrin yìí sọ. Kò ní bàjẹ́ fún ìránṣẹ́ Olódùmarè.
Will give Asiwaju the courage to do it because it will affect even himself. It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud. One particular tribe repressing the whole of us. Did you hear what Central
Ṣé wọ́n parọ́? Nílẹ̀ Yorùbá, Akérèdọ́lù kọ́lọ́hún ó fọ̀run kẹ́ ẹ. Bó tiẹ̀ jẹ́ pé ó lọ rèé fọlọ́bùkún láya, ṣùgbọ́n ó ti dèrò lẹ̀, ikán ó ti ja Akérèdọ́lù tán nísìnyí.
Bí bá ń fìdí fà yóò ti dọ́run. Ayé ò lọ bí ọ̀pá àbọn. Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣeun tó yẹ ká ẹ ṣe kó tó pẹ́ jù. Ẹ gbọ́ ni Akérèdọ́lù sì ṣòfin wípé a ò gbọ́dọ̀ rí open graze. Àwọn aráabí ò sì gbọ́, wọ́n sì ń kó wọn, tírélà ni wọ́n fi ń kó wọn wọlé lóru lóru. Ìwọ wá ní ìwọ ìjọba àbílẹ̀, ìwọ senator, wọ́n bí bàbá ńlá bàbá kú ẹ̀yin senator dáa ká ẹ fẹsẹ̀ rìn òpó náà mẹ́ta ládùúgbò yín tí wọn ò bá ní jẹ yín tútù, ẹ̀yin kìíní jàtijàti èkejì ajá yìí.
Central Bank governor wants to do, just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated.
Kò sí.
Don't take Abuja back to Lagos. They don't care.
Kò sí rọ́ǹbẹ̀.
If you all become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. Initially I was saying don't japa. Do you hear me say that again? Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it goes on like this, civil war is imminent. If it goes on like this, military intervention is imminent. Do we want to go back to that? No.
Ó yà mí lẹ́nu.
Something must happen. I have always believed that something must happen. Do you see the way we pray in this church? Make Nigeria one. We don't pray. Nigeria is not one, and it can never be one. We are different nations tied together by force. We should still be one country, but let everyone govern himself the way he likes. Are you hearing me? Let the Niger Delta have their oil. Let the East have their resources. Let the Yoruba people have their resources. Let the North have their resources. Let them manage their security. Give them state police. Let everybody guard his borders. Let everybody generate his economy. Why must you generate oil in the Niger Delta and take it to the north? Why must you generate IGR here or the VATs and take it to the north that generate nothing? The 10 key northern states have Sharia. Sharia says no to alcohol. Sharia says no to tobacco. But alcohol and tobacco is what give us VAT here. And you take the money from there to spend where you say you don't want, but you like the money. Fraud, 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 unfairness, injustice. Where did we sit down to make Nigeria 36 states? Where did we sit down? Nigeria was negotiated three regions: North, West, East. 1963, by plebiscite, Midwest came in. Where did we sit down and say we shall be 36 states plus Abuja, and the biggest one taken to the north? More local governments. Then we came with federal character. You are qualified, but from the tribe you came from, you can't be qualified. Now, you can't pass any law in that National Assembly without Northern approval. They are in larger quantity. Deliberately made so. So how do we go from there?
Ó jọ òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ní létí gbogbo àwọn èèyàn ríṣiríṣi. Mo dúpẹ́ ọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi lónìí. Ikú ò ní darapọ̀ mọ́ kálukú wa, àrùn ò sì ní darapọ̀ mọ́ wa. Ẹ bá ń kìlọ̀ fáwọn bàbá ẹ. We are they come in the night of the night, in the middle of the night. Àwọn èèyàn ẹ gẹ̀.
Now, nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí láago sọ báyìí nísìn? Ẹ bá ń wago. This around after 2.
2:20.
2:21. 2:21 òru ni lánàá. Wọ́n wá sóko, gbogbo kó wọ́n bàjẹ́ tán, wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn.
À ń ṣọ́ wọn nígbà tá a gbọ́ mú màálù bó ṣe kófìrí wa ló sá.
Bilingual. Yeah.
Now we met our car. The cows came to our farm by 1 a.m., 1:30 a.m., 1:30 a.m. In the midnight, and we pursued them from our farm till we get to their residence. These are the cows. Oya, tọ́nà sáwọn gun, and these are the owner of the cows. We've alerted them and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause it. We cause.
Ṣé ẹ rí òyìnbó ẹ̀gẹ̀ẹ̀gẹ̀ tẹ̀ ń sọ ò bá nǹkan kan lẹ̀? Bẹ́ẹ̀ bá ti kó wọn dágọ̀ọ́ ọlọ́pàá, kẹ́ ẹ tó pẹ̀yìndà, ẹ ti padà rí wọn. Tí wọ́n wàá padà wá ṣe yóò tún wá burú. Wọn tó bẹ́ẹ̀ kán dánrú ẹ̀ wò ńlẹ̀ Yíbò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn ọmọ Ìgbò ti bẹ̀ sí í ṣe ná, wọ́n ti ń gbin kà, wọ́n ti ń gbin gbogbo ẹ̀ lọ. Ìwọ wá lọ yáwó, ó wá ń sọ òyìnbó tí ò bọ́ lọ́hún lé, ẹ sì lẹ́ ẹ lágbàá sí ọ, ẹ̀yin olóòórùn dédé. Ibí ni màá ti fàdàgbà ètò yìí kọ́, ṣùgbọ́n Bọ́lá Ahmed ọmọ Tinubu, Hope 93 tí ń bẹ lọ́wọ́ rẹ, ó fẹnu ara rẹ sọ. Olóòbí ní ìfún nínú wọ́n Nàìjíríà. Wọ́n gbọ́ ohun tí ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ o. Ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà lélẹ́yìí, ẹ wá nǹkan ṣe sí, kì í ṣe amendment.
I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system.
Kazeem Hussein, ìlú ti sú wa. Eku ò ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi à lè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2. Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́ sùkúù mọ́. Ayé yín ó dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti forítì forítì. Ẹ rí i pé orí mi gan ti pa. Ó ti sú wa o, ó ti sú wa o. Orílẹ̀-èdè, wọn bá wá nǹkan ṣe sí o. Ráìsì ti Gàrí ti 1,200. Mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá fẹ́ repo báyìí, epo 580, sorry, 680, 700 là ń rà. Kí ló dé? Kí la ṣe? Àwa akórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní ó máa gbóná lálẹ́ tá a máa fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ́ lànà. Àní rí kankan, epo náà ní ń gbà lọ. Owó school fees àmọ́ mi ò rí san báyìí. Ayé mi ò dá o. Ní Kazeem Hussein, ìlú ti sú wa, eku òkè.